Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, èmi àti yín lájọ lọ́rọ̀ tá a fẹ́ sọ. Tó bá ti ọba kọ́ba tó bá ti ń wo fídíò yìí, tó o bá ti finú ṣépè, ó kú ẹ̀, ó kú Elédùmarè, ó kú ẹ̀, ó kú alálẹ̀ ìlú tó ti ń jọba. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ọba kọ́ba tó bá ti wo fídíò yìí, tó wá ń lérí fọ̀nà kankan, tó wá ń ṣépè, tó dẹ̀ mọ́ pé òótọ́ ni mò ń sọ, ó kù yín, ó kú alálẹ̀ ilẹ̀ Yorùbá. All the kings. Àmọ́ ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ lẹ̀ kí n tó sọ̀rọ̀. Ibi tá a dé nílẹ̀ yìí, tá a bá ti máa wọn pásítọ̀, Pásítọ̀ Adébóyè, Oyèdépò, Òjúkọ̀yà, all these pastors tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tá a bá ti mú wọn tán, ká má wọn ọba, àwọn ọba, àwọn ọba. Gbogbo ilẹ̀ tó yẹ ká fi dáko, àwọn pásítọ̀ ti fi kọ́ ṣọ́ọ̀ṣì sí, àwọn Muslim náà wọ́n fi kọ́ mọ́ọ̀sì sí, kò sí wàhálà ẹ̀ á tó máa wo wọn nísìn. Ẹ jẹ́ àti ẹ̀ wo, ẹ má gbìjà Ọlọ́run, ẹ fọ́ Ọlọ́run lẹ́jọ́ lòun ó gbìjà ara rẹ̀. Elédùn tó má rẹ tó mẹ̀bí ni. Ẹ bá máa forí lulẹ̀, kórí yín ó lu Ọlọ́run ẹ tó ń sìn. Àwọn òde fọ́, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀rù yín ò bà wá. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá, ẹ bọ́ sítòsí, ọ̀rọ̀ kàn yín. Kábíyèsí gbogbo ọba aládé pátápátá tí ó jẹ́ wípé àwọn nílẹ̀, àwọn ló fàdé lé lórí. Kí ló ń sẹ́ ń pè ní pẹ̀bí? Ṣẹ̀ṣì wọ́n pẹ̀bí mọ́ ni? Ṣé ogun yín wọ ìpẹ̀bí mọ́ ni? Ìpẹ̀bí tó di mẹ́ta mẹ́ta múrí kan. Ẹ jẹ́ ká ti fi pẹlẹbẹ mọ́ lè jẹ. Ẹ̀yin lẹ sìn wá débi tá a dé yìí, ẹ̀yin lẹ bàjẹ́ débi tá a dé yìí. Yan ọba oníjẹkújẹ, olè ajẹkújẹrá. Wọ́n wá sọ pé wọ́n fìbọn pọba, wọ́n fàdá pọba, wọ́n tí ì fìbọn pọba, wọ́n tí ì fàdá pọba. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọba tó wọ ìpẹ̀bí, ọba tó lọ sí ìpẹ̀bí, wọ́n wá fìbọn, wọ́n wá kó wọ́n fìbọn pa. Ibo lẹ ti ń gbọ́rú ẹ̀ rí? Wọ́n fìbọn pọba, wọ́n ń jọba gbé. Èèmọ̀ kò tí ẹ lè dùn mí fún yín. Ìkànnì àwọn ọba Èkó kan báyìí, I don't know, ọba kan ní sáìdì Èkó yìí náà ní ká ti pè é. Àtàpàkọ̀ lójú ìwé ọkọ̀ ìbára lọ́wọ́ ń lọ, àwọn ò fẹ́ sọ̀rọ̀ jù. Mi dárúkọ anybody o. Ọba lọba ń jẹ́ o, kò sẹ́ni tí ò ń jọba o. Even my uncle big ọba ni mò ń pè, yes, my king, I call him my king. So ọba lọba ń jẹ́. So if you want to come for me, if you want to come for me, ẹ máa mú ibi tí mo ti dárúkọ yín jáde. Ọba yẹn, ọba kan nílùú ẹ̀ sáìdì Èkó bíbáyìí náà ni, I don't know. Ọba yẹn, àwọn ọmọ àta ló lè kúrò láàfin, wọ́n lè kúrò láàfin, wọ́n gbá díẹ̀ nínú pósí tó fi ṣe kinní tó kówó sí, wọ́n tún gbé yẹn náà lọ. Wọ́n wá ń fowó káàkiri, wọ́n gbé fún pósí káàkiri. Ọba ò ní ìdí ògùn owó, ọba ò ní ìdí òṣòlẹ̀ tó lágbára. Ọba ni tó bá ti díẹ̀ ládé adé àwọn baba ńlá yẹn, ọba kì í tòsí. Èyí ọba oníjẹkújẹ, ọba politician, àwọn ọba ìka, àwọn ọba olè. Ọba kan tí mo respect jù láyé, mo rù máa respect máa yí o, I respect him. Àti governor kan náà tí mo respect, àwọn méjì wá jọ ṣẹ̀mí níjọ́ kan náà. Ọba dídí aládé, governor ń bọ̀, governor ń bọ̀, ọba dìde sókè, governor shake ọba tó kọ́kọ́ bá wájú, ó wà náà shake àwọn èèyàn náà. Governor for that matter, ẹ bá tiẹ̀ ń jà, ó tiẹ̀ pàdé dé ẹbí ẹ̀dẹ̀ kọ́, ẹbí governor yẹn kọ́ bí ó ṣe ẹbí àwọn ọba oníjẹkújẹ, ọba olè. Bí wọ́n ti mo ṣe respect ọba yìí kò ń ṣe kékeré, mo respect wọn gidi gan o, but that day I was heartbroken. Yes, mo respect wọn gan o. Tí wọ́n dárúkọ gbogbo ọba tí máa dárúkọ wọn, wọ́n wà bẹ wọn síbẹ̀, mo máa ń dìde sókè ni. Ọba tí mi ò dárúkọ anybody o, wọ́n dúró sílẹ̀, governor dẹ̀ kọjá. Ta ló ń jẹ́ governor? Òjò apàbàtà pàjẹ́jẹ́ orí ẹ̀. Ta ló ń jẹ́? Who are you? Ọba wa dúró kí ẹ, ó wá ń ṣèkà àwọn ẹlòmíì tó dẹ̀ mọ̀ pé wọ́n kámẹ́rà yín, ẹbí yín dẹ̀kọ́. Ìgbà tó jẹ́ pé ẹ̀yin náà lè fi wọ́n sórí oyè, ẹ máa lọ mú wọn wá láti Amẹ́ríkà àti London. Àwọn tí òbá ṣe ṣe ńlẹ̀ yìí, ẹ lọ mú wọn wá. Sọmọ kan tó ń pè ní pẹ̀bí, sọmọ kan tó ń pè lọ́ba, ẹ wá pàdé lé wọn lórí, ẹ wọ sọ ní sìgìdì lọ́rùn, ẹ máa ṣe kábíyèsí fún ọmọláńké. Ẹbí yín dẹ̀kọ́, ẹ ti bà ṣẹ̀ṣẹ̀ jẹ́, ẹ wá sọ gbogbo ẹ̀ di politics káàkiri. Ẹ̀yin lè máa yan ọba, ẹ̀yin lè máa yan dòye, ẹ̀yin lè máa yan gbogbo ẹ̀, gbogbo yín pátápátá, ẹ wá ń ba ayé jẹ́. Olórí kan kọrin kọjọ́ kan, ó ní ẹ̀ ń ba ayé jẹ́, ẹ pẹ́ ẹ̀hún tá ayé ṣe ẹ̀ ń mọ obìnrin wọ̀ gbalẹ̀ o. Ẹ rí wọn báyìí, ó ti sojú ayé kodò. Àwọn ọba oníjẹkújẹ, àwọn ọba olè, àwọn ọba politician. Èwo nú yín ló dádé sórí? Èwo nú ẹ̀yin ọba tó jẹ́ pá dé orí yín adé ìṣẹ̀ǹbáyé ni? Ṣé wọ́n bí yín dá? Ẹ̀yin lè débi tádé ìṣẹ̀ǹbáyé wà, wọ́n lè gbé sórí kọ́rùn máa wọ̀ yín kú. Wọ́n bí yín dá. Àwọn tó fi ń jọba náà ló, àwọn náà ló kéré adé fún yín.
Wọ́n ní governor ni ó fún ọlọ́pàá àṣẹ. Imagine, governor ló fún ọlọ́pàá àṣẹ. Ẹ ti bà gbogbo ẹ̀jẹ̀, ti dojú gbogbo ẹ̀rú Nàìjíríà wa ti. Ẹ̀yin ọba, ẹ̀yin lè bá wa débi tá a dé yìí. I'm not sorry to say this, but mo ṣe kábíyèsí fún gbogbo ọba gidi, ọba òótọ́, àwọn ọba tó pélé alẹ́ ló gbé wọn débẹ̀. Mo ṣe kábíyèsí fún wọn. Àmọ́ ẹ̀yin ọba yòókù tó jẹ́ pé ọba politician nìyí, ẹ wo, èmi ò ní sọ̀rọ̀. Ẹ̀yin ọba yòókù tó jẹ́ pé ọba politician nìyí, ọba kan náà wà lórí TikTok tó máa ṣe rádaràdà kan báyìí, ó lóun ọba ọmọ ọ̀ta agbéṣẹ́ ènìyàn sọ̀rọ̀, a máa dá máa kọ̀ dodo. I don't even know his name and I don't want to know. Ọkọ àwọn olórí jọ olórí náà kẹ̀kẹ́ wà náà olórí ayẹ́kẹ́ òṣì kan báyìí, gbogbo nǹkan tó kóra wọn jọ. Ẹ gbádùn alógbádélé yẹn lórí iṣẹ́ alógbádélé yẹn lórí ọmọ ọ̀tá kan lérí. Àwọn ṣe wọ́n sọ bá di mẹ́ta mẹ́ta múrí kan ẹ̀bí yín kọ̀. Ṣe bí Ọbásanjọ́ náà sọ fún yín jọ́ kìíní àná? Sorry sir, I'm sorry to say this. Nígbà tó sọ fún yín pé ẹ dìde, ẹ jókòó, à ń bú bàbá, à ń bú wọn kí wọ́n rí yín fín láì mọ̀ pé ẹ̀yin fún wa lára yín báyìí lẹ ti jẹ́ dòdò lẹ́ẹ̀ lè sòdodo mọ́. Ẹ̀yìn nìkan wá sọ pé ẹ dìde, ẹ jókòó fáwọn ọba aláṣẹ ìkejì òrìṣà, aláṣẹ òrìṣà gangan fúnra ẹ̀. Ẹnìkan wá ní ẹ dìde, ẹnìkan wá ní ẹ jókòó. Who is that person? Who talẹ́ni náà? Talẹ́ni náà? Ó kàn dùn mí pé tá a bá sọ̀rọ̀ jù ní ìṣe máa la sọ̀rọ̀ jù. Mi ò jẹ́ tí ì sọ nǹkan kan. Ọba kọ́ba ni mo sọ. Tẹ́ ẹ bá tó gbangba sùn lọ yẹ, ẹ̀yin ẹ jáde, ẹ sọ pé nǹkan tí president ṣe fún wa yín ò dáa. Ṣe lè complain nígbà tí ẹ ń SARS? Kí ni gbogbo yín ṣe sí? Kí lẹ ṣe sí? Gbogbo ẹ̀yin, gbogbo yín pátápátá, kí lẹ ṣe sí? Ẹ̀yin politician tó pé ẹ̀yin ọba tẹ bá wà bẹ́ẹ̀ tó pé PDP dín yín, tí AC dẹ̀ wọlé, APC tó dẹ̀ wọlé, ẹ máa ṣe kí ni? APC yẹn ó máa di ọ̀tá yín. I don't know. Ẹ wá sọ ìlú di politician. Ẹ wá yí bó ṣe wù yín, ẹ wá ṣe bó ṣe wù yín, ẹ wá ṣe rádaràdá dédèrèdè fọkọfọkọ légedege lóńgòlógó bíkìbíkì láwọn èèyàn máa yín yìnyín nínú mi ní. Ta ló dádé lé yín lórí náà? Ta ló dádé lé yín lórí? Ẹ̀yin sìgìdì tẹ́ ń pera yín lọ́ba yìí. Àmọ́ àwọn ọba gidi o, bá àtẹ̀ wá mọ̀ àwọn alálẹ̀ mọ́ àwọn ọba gidi. Ọba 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 lórí ohun gbogbo ni nǹkan tí máa ń gbọ́ nìyẹn. Ordinary councillor máa pè yín kẹ́ bá bọ̀ òun lọ́fíìsì ni. Who is councillor? Ìgbà tó jẹ́ pé ó lè àfọwọ́rá bẹ́ẹ̀ sí. Ẹ̀yin ọba yìí náà lè dá wàhálà sí wa lọ́rùn. Àwọn ọba yìí náà ni àwọn bàbá yín tó ti jọba ń gbà kan náà dá wàhálà sí wa lọ́rùn. Àwọn bàbá yín tó ti kọ́ jọba náà dá wàhálà sí wa lọ́rùn, tí wọ́n ń tà wá lóko ẹrú, tí wọ́n tà wá fáwọn òyìnbó, tí wọ́n tà wá nítorí dígí, wọ́n tà wá nítorí ọtí. Ẹ̀yin náà, ẹ̀yin ọmọ ní ìsìn tẹ̀sí wá dàgbà, ẹ̀yin tà wá nítorí mọ́tò, ẹ̀yin tà wá nítorí pé ẹ fẹ́ kọ́lé, ẹ̀yin tà wá nítorí pé ẹ fẹ́ lókìkí. Ọlọ́run ó bí yín. Àwọn alálẹ̀ ibi tẹ́ ẹ ti jọba ó bí yín. Àwọn ò ní sọ̀rọ̀ jù, torí tá a bá sọ̀rọ̀ jù, ẹ sọ pé a ti sọ̀rọ̀ jù. Àmọ́ àní sọ̀rọ̀ jù. Àmọ́ o, mo pàlù fún yín, mo pàlù gidi fún yín. Ọjọ́ ẹ̀sìn, ẹ wo òkè báyìí ti sú, òjò yẹn ti sú nísìn, ebi ti ń pa àwọn èèyàn. Àti ra rice ní ₦80,000, àti ra rice ní ₦80,000. Ọba gbogbo ìlú mi ní dárúkọ ọba kankan, kẹ má lọ mú ìwé ìpẹ̀jọ́ wá. Mi ò lọ́rùn ẹjọ́, àmọ́ èmi á sọ fún yín pé gbogbo èèyàn ọba yìí, fake ni gbogbo yín, fake ni yín. Ẹ wọ ọkọ̀ ẹbí wọn ò fi yín jọba, aláyè mọ̀ yín lọ́ba. Ìlú tẹ̀ tí ìjọba ti ń dàrú, ẹ dìde sí wọ́n jí yín gbé, wọ́n jí yín ta, wọ́n jí yín nu. Kí lè wá ṣe sí i? Wọ́n fún ìbọn kọ ọba aládé. Ọba aládé kò lókìgbẹ́ lọ́wọ́, kò lókìgbẹ́, kò lákìdá. Kí lè wá jọba fún? Who are you tó fi jọba? Kí ló ń pè lọ́ba? Kí ni nǹkan tó ń pè lọ́ba? Ìpè bí tẹ́ ẹ fẹ́ wọ̀, kí náà ṣe fún yín bẹ́ẹ̀? Gbogbo àwọn afọbajẹ́ tí wọ́n tẹ̀lé àwọn afọbajẹ́ ò tiẹ̀ sí mọ́lẹ̀ Yorùbá. Who are you? Wọ́n sọ pé tí bá rẹ̀ ìbò tó sọ pé òun afọbajẹ́ kan, màá ní kó gbẹ́nu sọ̀hún wo, màá ní àwọn gòdògòdò mú yín kó tì í mọ́lé. Ẹ̀ẹ́n, kí ni àwọn fans mi á fún máa tọrọ bí 200,000 lọ́wọ́ wọn, màá ní kó tì í mọ́lé, àbí 2 million, màá ní kó tì afọbajẹ́ mọ́lé, oṣù 3 ò ní jáde. Ẹ̀ẹ́n, kí ló ṣe é? Ẹ̀yin náà, ẹ̀yin náà, ẹ̀yin náà, ẹ̀yin náà, ìlú ń dàrú lọ, ọba ò lè jáde. Ẹ̀yin nìkan kọ́. Ó ṣe mí láàánú pé ìkan náà àwọn ọba tó ti wàjà yìí, wọ́n ti wàjà tó ọba kì í kú, tó ti wàjà, àwọn náà wà náà tó dalẹ̀ yìí náà rú. Wọ́n wà nù wọn, àwọn tí wọ́n ti ń kóyàwó jọ bí ilẹ̀ bí ẹni ni wọ́n ń kóyàwó jọ kiri ni. Ó bá rọ ọmọ secondary school kọ́, ọmọ yunifásitì kọ́ tó ṣẹ̀ jáde, á tún fàmọ́ra lóun fẹ́ fẹ́ wọn, á máa fẹ́ ogun ọjọ́ tí wọ́n ní. Àwọn náà bá kan jẹ́ káwọn náà tó lọ. Àwọn ò dárúkọ anybody, àwọn kan sọ tiwa fún yín wípé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ìkà ni yín o. Ẹ̀yin ọba, ìkà ni yín, ẹ̀yin ẹ̀ ń fìyà jẹ wá. Àti ra rice ní ₦80,000. Àwọn obìnrin tí ń bọ́ ta ní òhò, àwọn ọmọdé tí ń sunkún kiri, ẹni tó lọ́kọ tí ń sunkún.
Bá a jọ hospital, tá a bá ti mọ̀ èèyàn, wọn ò ní tọ́jú àwọn èèyàn. Ẹ̀jẹ̀ náà ń jọba lé wa lórí. Kí lè ń jẹ lé wa lórí? Ẹ̀ jọba lé wa lórí, ìkàlẹ̀ ń fi ṣe fún wa. Kó tí ẹ̀ sọba tó lè dìde fún wa, tó lè gbìjà wa jà pé àá, kí ló dé, má fìyà jà àwọn ọmọ yìí mọ́. Èmi ò bójú mi o. Ẹ mọ̀ pé kò sẹ́ni tí ò mọ̀ pé Olúwa ṣeun ọmọ Àkànjí lèmi ń jẹ́. Àwọn ọmọ kan sọ fún yín wípé ẹ mọ̀ ọmọ tó bá ní respect, tó bá fẹ́ sọ̀rọ̀ sáwọn, tó bá fẹ́ bá gba àwọn àgbà níyànjú, kò ní lè wojú wọn. Nǹkan tí mo ṣe nìyẹn. I can't even look at you guys' eyes. Yes, mo ò lè wojú yín torí respect tí mo ní ni, torí pé wọ́n kọ́ mi nílé eré, wọ́n kọ́ mi, wọ́n dẹ̀ tọ́ mi nílé eré. Bí bẹ́ẹ̀ kọ́ ni mi bá sọ pé Yorùbá yìí, ìkàlẹ̀ ṣe fún wa, ìkà burúkú ni yín. Wọ́n á pa yín, wọ́n fàdá pọba, wọ́n fìbọn pọba. Kí ló ń jẹ́ bọ́ níwájú ọba, ọba aláyé? Ẹ̀yin gẹ́gẹ́ òòṣà. Wọ́n á kidnap ọba nígbà tí pé bá Pásítọ̀ Adébóyè tẹ̀ tí fún wọ́n ti fún yín nìkan náà, àwọn pásítọ̀ wọn kó wá jọba. Imagine, ọba wá déwájú Pásítọ̀ Adébóyè, wọ́n kúnlẹ̀. Sọba máa kúnlẹ̀ fẹ́ nìkankan mọ́ ni. Kálukú ọba yóò tiẹ̀ ní, kálukú ọba yóò tiẹ̀ mọ̀ kankan, kò mọ̀ kankan, ẹ̀ kò mọ̀ kankan. Ṣé bàbá Adébóyè náà mọ̀ kankan ni? Ebi náà sọ Ọlọ́run ni wọ́n. Ọba fẹ́ kúnlẹ̀ fún wọn, tó wá ya fọ́tò, wọn á gbé sọ online. Ẹ jẹ́ kísà àwọn alálẹ̀ tí yóò pàṣẹ sí yóò fẹ́ nà yẹn pàṣẹ yín ti bá yín. Ẹ jẹ́ kí Kírísítẹ́nì máa ṣe Kírísítẹ́nì, kí Mùsùlùmí máa ṣe Mùsùlùmí, kí àwọn olóòṣà máa ṣe àwọn olóòṣà. Tó bá ti jọba, ó ti di mẹ́ta lọ́kan. Ó ṣòṣà, ó ṣe chọ́ọ̀ṣì, ó ṣe mọ́ọ̀sì ni. Mẹ́ta lọ́kan ní ẹ̀ tó rọ́bà ló ń jẹ́. Ọba ní ẹ, olóòṣà ní fọba jọba. Àbí ṣé Jésù náà pèsè orí ọba ni? Ó jóye pásítọ̀ ni, àbójóye nàmọ́mù? Àwọn ò ní sọ̀rọ̀ jù, kẹ́ má la sọ̀rọ̀ jù. Àmọ́ ẹ wò ó, mo pàlù fún yín, ìlú gidi ni mo pa fún yín. Ẹ̀yin ọba, wọ́n sì ń jí yín gbé ni, wọ́n sì jí yín tà. Ọba tí wàá jí yín tà tán, wọ́n wà gbọ́ yín sí òwò, wọ́n gbàdé adé orí yín, wọ́n máa fi lùlù tẹ̀lé yín lẹ́yìn. Ebi ọba kan náà lé kúrò láàfin jọ́ kìíní àná. Ẹ̀ wọ́n lé kúrò láàfin ni, wọ́n yọ, wọ́n lé kúrò láàfin àti ìfẹ́ ìfẹ́wé. Ọba ń sá káàkiri. Ọba olóògùn ọ̀fẹ́, ọba òní òkìgò, ọba òlókìbẹ́, ọba òní òkìbọn, ọba òní kankan. Ẹ̀dẹ̀lẹ̀ ìjọba kí ẹ lọ ṣe ní pèbí gbàtẹ́ ẹ̀ tí ẹ̀ wọ̀ pèbí. Ìpèbí ti di mẹ́ta múrí kan. Ìkànnì àwọn olórin náà ṣé ní ẹ̀yin olórin, ẹ̀yin oní tíátà, mo sì ń bọ̀ wá fún yín. Gbogbo ẹ̀yin wèrè olórí burúkú oní tíátà yìí, ẹ̀yin wèrè àṣìírè yìí, mo sì ń bọ̀ wá fún yín. Mi ì tí ì ready tì yín, mi ò tí ì ready tì yín, mo ò tí wọ́n ti ready tì yín. I go to mention all of you names. Who are you tí mo lè mention yín? Ẹ̀yin tẹ́ bímọ, ẹ bímọ tì yín, ṣé bẹ́ẹ̀ bímọ tì yín? Ẹ̀yin àṣìírè àgbàyà òṣì yìí tó pé ó lè ló bá yẹ yín jẹ́. Nígbà tí olú ọmọ kó gbóyin lọ sínú agodo kan tó ní kẹ́ ẹ máa campaign káàkiri, ẹ ṣẹ̀sìn ayé ni, ẹ̀sẹ̀ ayé gidi lẹ máa ṣe. Ẹ wo, mi ì tí ì ráyè tì yín because I'm not even here to talk about you guys. Ẹ̀yin olóṣì abórajọ abórajọ àtọ́jú yín ti jóná tán yìí, gbogbo yín pátá tọkùntọkùnrin jọ ń bóra. Ẹ tiẹ̀ wo bàbá ọ̀kọ́là tó máa bẹ́kúta yìí, mi fẹ́ dárúkọ ẹ torí mi nú mi lọ́rùn ẹjọ́ ńlé. Ẹ ti mọ tí mò ń sọ tó bá sí òlẹ́gbẹ̀ẹ́ òkun jọ kìíní àná. Àjàgbàdẹ́rẹ́ ìfù ọ̀n sara lókè, wọ́n ti rí nsàlẹ̀. Àwọn ẹni òfò, ẹni lẹ́lẹ̀, àwọn olè. Wọn ní pé gbàtọ́ ní sickness kan, wọ́n tọ́jú òun. Bẹ́ẹ̀ ni ẹ ń bá tọ́jú ẹni àmọ́ ṣe kí ni? Òṣì yín ti pọ̀ jù, òṣì yín ti pọ̀ jù. Ẹ̀bẹ́ iná lẹ̀ lọ́n ṣe, wọ́n fún yín níṣẹ́, wọ́n fún yín níṣẹ́ pé àwọn fẹ́ ṣe orin kan o, kẹ́ wá ẹ ojú mi lẹ rí. Kò sí nǹkan kan tẹ́ ṣe, kò sí nǹkan kan tẹ́ ṣe, kò sí nǹkan kan tẹ́ ṣe. Gbà tó ń kí dáàbò yín, kí lẹ rí ṣe sí wọn? Kò sí nǹkan kan tẹ́ ṣe, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe. Mo pariwo fún yín, ilẹ̀ ẹlẹ́dì mọ́. Èmi kọ́ ní ìṣòro yín. Ìṣòro yín ni kẹ́ ẹ lọ túlù yín ṣe, kẹ́ ẹ torílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe. Ibi tẹ́ ẹ tàwá sí, kẹ́ ẹ dẹ́wọ́ padà fún wọn, kẹ́ ẹ gbà wá ń bẹ̀. Gbogbo ẹ̀yin ọba pátápátá, with due respect, kábíyèsí fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé òòṣàlẹ̀ alálẹ̀ ló fi yín jọba, òṣè kábíyèsí fún yín ní òtó yín bá wí. Àmọ́ gbogbo ẹ̀yin ọba èké tó gbé governor ló fi yín jọba, tó gbádé yín lórí ẹrógo, iná ti mú wọn yẹn. Ẹ bá ti mú yín lọ́yọ̀ kọ̀ọ̀kan, wá sì kí dáàbò yín tán ni. Ẹ̀yin wo ni? Kí lẹ fẹ́ ṣe? Ara wo lẹ fẹ́ dẹ́ lára wò tẹ́ ẹ̀ lè dá fáwọn tó wá ń kidnap yín lọ́yọ̀ kọ̀ọ̀kan? Àwọn bá máa bára wọn jà, àwọn máa èmi jù ẹ, èmi ò jù ẹ, èmi jù ẹ, èmi ò jù ẹ. Ilẹ̀ Yorùbá jẹ́ ń dàrú, ebi ń pa wá, ìyà ń jẹ wá, ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Èmi ẹ̀dẹ̀ lẹ́jọba lé wa lórí. Irú ọba wo lẹ jẹ? Ọba kí lẹ jẹ tá a fi yín jọba lé wa lórí? Ẹ̀yin ìkà, olè, ẹ ti tà wá, ẹ ti tà bẹ́ẹ̀ ṣe tà wá. Imagine, ìyẹn náà ara bí náà lóṣòdì, ó kó gbogbo àwọn artist, ó kó wọn lọ sí. Ṣé ní ìyẹn artist yìí? Ah, oh God! Nígbà tí n bá ready pẹ̀lú yín tán, tí n bá ṣetán pẹ̀lú yín, gbogbo ẹ̀yin actors yìí, tí n bá ṣetán pẹ̀lú yín, gbogbo ẹ̀yin actress yìí, àbí kílẹ̀ pẹ̀lú yín, tí n bá ṣetán pẹ̀lú yín, ha, Èmi àti yóò mú nǹkan lẹ̀. Ẹ wọn bẹ ṣe máa ń lérí orí burúkú kiri, á mú nǹkan lẹ̀. Ẹ̀yin wèrè amúgbó, olòṣì, oníranù, ebìnà, oníṣẹ́. Ẹ rí àjẹjọ bíi ẹ máa ṣe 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 ṣe. Ẹ má jẹ́ ń bókú ọ̀run o. Ìkànnì yìí náà, báwọn náà ṣe tẹ̀lé àwọn oníṣẹ́ wọ́n tẹ̀lé ẹ jẹ́ ẹ má ká àjẹjọ bíi ẹ má jẹ́ sọ̀rọ̀ o. At the end of the day náà, kí ló end wọn? Kí ló end wọn? I don't want to talk about it. Àmọ́ kí ló end wọn? Kí ló gbà tó gbà tí wọ́n end náà? Kí ló wà pẹ̀lú ṣẹlẹ̀? Ilé ọ̀hún tí wọ́n sin wọ́n sí náà tán ni wọ́n máa kọ́, wọ́n máa ṣe kíníkan fún wọn. Ẹni tó ti kú ti kú. Nígbà tẹ wà láyé náà, sọ fún mi pé kò sí bó ṣe jẹ́ celebrity yẹn. Ta ló pè ní celebrity? Who make you celebrity? Ta ló fi jẹ́ celebrity náà? Ẹ tẹ̀ wá woman yìí, bí mo ṣe like woman yìí tó, mo mà like woman yìí gan o. Mo mà like kan náà, woman yìí jẹ́ àgbàlagbà yìí, mo like wọn gan. Ìgbà tẹ bá rí wọn tó, ẹ máa ní pé èèyàn tán. Mo like wọn gan. At the end of the day náà, àwọn náà wà náà tó sọ pé kíní kan kíní kan. Ẹ̀ẹ́dọ́kàn wọn. Àwa gan sọ ń gbà yẹn pé tá a bá ti lè gba Yorùbá Nation, ẹ jẹ́ kó ọmọ Yorùbá ó ṣe. Èrò ọkàn wa ni wípé oko ẹrú wa dópin, ilẹ̀ Yorùbá ó gbòmìnira. Àmọ́ at the end of the day, tí ò wá rí bẹ́ẹ̀, kí lè wá rí ṣe sí i? Gbogbo yín wá dákẹ́ bí olúndùn. Ìgbà tó jẹ́ pé àwọn fans náà, àwọn òrí tó máa náwó wọn sí mọ́, fún yín lówó. Ẹ má jẹ́ káwọn fans fún yín lówó. Bébí ò bá nílùú yín pa fíìmù tẹ́ ń ṣe kiri, bóyá bóyá ìlérò wọn díẹ̀, bóyá ebi ò ní lù ya, ebi ò ní lù ràn dínà yín pa. Ẹ̀yin olè, olè ọ̀fọ́n, àríjẹ́ǹdì mọ̀ dàrú. Gbogbo eré tí látòrí ọ̀gá yín, president yín, lórí the last person. Kí lẹ fẹ́ ṣe fún mi? Kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ pa mí? Ẹ lọ jókòó jọ. Látòrí the first person to the last person, to the last person, olè ní yín, olè àríjẹ́ǹdì mọ̀ dàrú ní yín. Tí ẹ mo challenge yín báyìí o, tí ẹ bá ti bọ́ síta, ẹ̀yin olè oní tíátà, olè, tí ẹ bá ti bọ́ síta látòrí president yín, with due respect, president tó fi dórí ọmọ last person yín, tẹ́ ẹ bọ́ síta kí ẹ sọ fún wọn pé ìyà tí ń jẹ wá, torí ẹ̀yin lè kó wa sínú ìyà yìí, àwa tá à ń tẹ̀lé yín bí afọ́jú. Ẹ wò, èmi yọ fún kákiri kò láàrin yín o, mo jọ̀wọ́ kò láàrin yín, torí pé ògbó pátápátá ẹ̀ support wọn gbà tó fẹ́ tó láwọn fẹ́ lọ sí, ẹ̀ support ẹ̀, ẹ̀ support ẹ̀. Ọmọ ọlọ́mọ, ọmọ ológo gbéra tán. 1 plus 1 is equal to 22 ni. Ẹ̀yin kẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, ẹ̀ rẹ̀ yẹ mú bó lẹ fẹ́ lọ, ó ti fò lọ. Mo jókòó láàrin yín torí kò sóúnjẹ kújẹ bí ti ibò. Gbogbo ẹ̀yin yòókù tẹ́ ẹ̀ campaign, tẹ́ ẹ̀ campaign, tẹ́ ẹ̀ wá tí wàá jáde síta pé nǹkan tẹ́ ẹ̀ fún àwọn èèyàn yóò dáa, ebi ń pa àwọn èèyàn. Ẹ̀rọ sì gbà yẹn sàásì tí ògbó yín bọ́ sàtẹ́ bọ́ sínú kábíà, ẹ bẹ̀rẹ̀ sí sunkún. Mo jẹ́ jó fún wọn o, mi ò kí bóyá máa ṣe ẹ̀ náà nìyẹn o. Olóṣì, olórí burúkú yín. Nígbà tó fẹ́ ṣe another one, ṣé ẹ̀ lọ jó? Ṣé ẹ̀ lọ jó? Ẹ ti gbàgbé àwọn tó kú. Kálọ̀ ọmọ yín ló kú ni, ẹ mọ bó ṣe máa ń rí lára. Lérò yìí yóò kàn, yóò kàn ràn yín. Lérò yìí yóò kàn, yóò kàn ràn yín. Ní èrò yìí yóò máa kàn yá kàn ràn yín. Bẹ́ẹ̀ ni bó ṣe wùdẹ̀ kẹ́ máa kọ́ àwọn ọmọ yín sábẹ́ tó, kẹ́ máa kó ọ lọ sókè òkun tó, àá á kàn wọ́n, á kàn ràn yín. Ẹ̀yin ìka burúkú yẹn yóò lè ajíjẹ ń dìmọ̀ dàrú, ẹlẹ́nu gúngùn, ẹlẹ́nu yamayama, ẹlẹ́nu pẹ́yẹpẹ̀yẹ. Àwọn ọkùnrin yẹn rí, Ọlọ́run ló tiẹ̀ mọ bí bàbá yẹn ṣe máa rí gan tẹ̀ ọ̀nà norms máa tó lọ́bàrà sílẹ̀ ní okùn lókun yẹn. In fact, ó yẹ kó lókun fà sọ́dọ̀ ni, kó máa gbé lọ, kó máa bómi lọ, torí I don't think he is in his right sense, honestly speaking. Wọn sínú right sense wọn at all. I don't understand báwo lèèyàn ṣe máa lọ bọ́ sẹ́gbẹ́ òkun tó wọ́n máa polú òkun. Who are you to call olú òkun? Ẹ̀bí yín dẹ́kọ̀. Ẹ wo part one lẹ rí yìí. I'm still coming back. Ẹ̀yin ọba, mo challenge yín. Ẹ̀yin olórí tíátà, mo challenge yín. Ó yẹ ẹ bọ́ síta, ẹ jẹ́ kó yé wọn pé yà ń jẹ àwọn èèyàn ń bára sí òun nísìn àbí kò kàn yín tí báwọn fans ń fún yín lówó. Ẹ ti wá lórí TikTok, ẹ ti wá ń gbowó, ẹ ń gba bó lọ sí àṣìá, ń fún yín láyọ̀nù. Ebi ó pààrọ̀ yín kú ni. Ìyá tí kẹta ṣe ọmọ yín ni ó jẹ̀yà ẹ̀, àwọn ọmọ yín ni ó jẹ̀yà ẹ̀ lọ́yọ̀ kọ̀ọ̀kan. Gbogbo eléré tíátà yìí, ẹbẹ̀ tí wá sórí TikTok ní ìsinyìí, ẹ ti àtàrọ̀ dáadé ẹ̀ níṣẹ́ mi mọ̀. Mi ìfẹ́ dárúkọ ni o. Àǹtí kan mú ẹ láìka àǹtí yẹn tó àwọn náà kó lórí TikTok wọ́n ní àtàrọ̀ dáadé lórí TikTok náà sùn sí. Ah, ọmọ àṣe o, ó ṣe o, ó ṣe láàrẹ, ó ṣe láàrẹ, ó ṣe láàrẹ. Ìyábọ̀ Òjó náà jẹ́ sọ fún wa, ó wọ̀nù wa náà dẹ̀, àwa là gbọ́. Ó ṣe láàrẹ. Òwe wa bọ́ síta, ẹ máa ṣe kinní kan, ẹ máa ṣe wẹ̀ ní ìsinmi. Kí lẹ rí ṣe sí? Kí lẹ rí ṣe sí? À ń bọ̀ àìsídìí. Nígbà tá a bá dé, ó máa sú yín, á sú yín, agbára yóò ní kà mọ́. Ẹ̀yin ìkà burúkú, á máa wá yín lẹ́yọ kọ̀ọ̀kan ni, á máa wá yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Tó bá ti bí yín dá, ẹ wá àdúgbò mi wá ṣe fíìmù. Ẹ.
Wọ́n bọ̀ yín jẹ ní ẹ̀yin ìka èèyàn burúkú yìí, ẹ̀yin tí ògbọ́dọ̀ máa jí láàárọ̀ kùtù, tí ìbá ti jí kéè padà lọ sùn padà ni tó dàbí.